Oríṣiríṣiì àwọn òṣèré ńlá jàǹkàn-jàǹkàn tí wọ́n lóko tí wọ́n nífọ̀n léèékánná nínú Nollywood Yorùbá ni wọ́n ti wọnú comment section èèyàn Bíọ́lá Adébáyọ̀ látàrí fọ́nrán kékeré kan tó fi sí ìkànnì ayélujára pẹ̀lú ọkọ̀ ńlá, ọkọ̀ G-Wagon latest. Ó lágbára o. Ṣé lóòótọ́ ni Bíọ́lá Adébáyọ̀ ló ra mọ́tò ayọ́kẹ́lẹ́ G-Wagon àbí irọ́ ni? Àti pé àwọn wo gan ló wọnú comment section tí wọ́n congratulate ẹ̀? Gbogbo ẹ̀ lẹ́rìí nínú fídíò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wò wá ní, nǹkan ayọ̀, nǹkan ayọ̀, nǹkan ayọ̀ lọ́n á máa rí bára wa ṣe o. Ẹ bá tẹ subscribe button yìí sórí YouTube channel yìí. Gbogbo yín náà lẹ mọ̀ Bíọ́lá Adébáyọ̀, eléyìí tó máa ń ṣe eré orí ìtàgé Yorùbá, bákan náà tó tún máa ń ṣe interview pẹ̀lú àwọn tí wọ́n bá ní ìpèníjà ní ilé wọn. Ṣùgbọ́n fọ́nrán kékeré tó fi sí kànnì ayélujára, àwọn kan ní eyín ayédèrú ni, eyín artificial intelligence, eyín AI ni. Bákan náà, àwọn kan tún mọ̀ ní pé àà, ojú Bíọ́lá gangan là ń wò, ṣé AI náà ti ń ṣe ojú èèyàn tó jẹ́ pé sẹ́mu pé tó bá jẹ́ pé AI, ẹ gbọ́, ṣé AI ni àbí AI kọ́? Torí pé àwọn tó fi sí comment section náà, wọ́n tẹ congratulation, àwọn kan náà sì sọ wípé àá, AI náà ni. Bákan náà, Bíọ́lá Adébáyọ̀ náà, òun náà reply wọn. Ṣùgbọ́n tó dájú ní pé tàbí tó ṣeé ṣe ni kó jẹ́ pé AI ló fi create. Ṣùgbọ́n tó bá jẹ́ AI ni, AI yìí, Ọlọ́run ló mọ ibi tí yóò bá wa dé.